Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bí mo ṣe rí ni ẹ ṣe rí mi yìí o. Èmi ò ń ẹni tí kan tí mo ń try láti address Esabod fún, and I'm always open for dialogue. I'm open for correction. I'm always open for the discussion, put it that way. And I want to address this man, man tí wọ́n pè ní, what do you call it, Baba Ọgbọ́n. Yeah, okay, Baba Ọgbọ́n kíní kan. What is his name gangan? Baba Ọgbọ́n, I don't remember his name again. Dayo something. Now, I don't think I have a problem with you, and I want to believe you don't have a problem with me. But bí mo ṣe jẹ́ ọmọ kékeré tó báyìí, Ọlọ́run fún mi lẹ́bùn mi. Dayo Ṣógúnlẹ̀yà, thank you, class captain. Ọlọ́run fún mi lẹ́bùn ti tèmi o. Ẹ̀bùn tí mo ṣe, everybody ló nẹ́bùn yẹn. Ọ̀rọ̀ dẹ̀ máa ń yé mi gan. Ọ̀rọ̀ máa ń yé mi gan. Like I said pé mo ò ní problem pẹ̀lú yín, and I want to believe pé ẹ ní problem pẹ̀lú mi, but ó dàbí nínú yín ẹ ní problem pẹ̀lú mi, and the problem is the way I call Abike out ní problem tẹ ní. And it's very sad pé, unfortunate pé kò ṣẹ̀yìn nìkan lẹ ní problem yẹn pẹ̀lú mi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ewé, ọ̀pọ̀lọpọ̀ àmì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ayé, ọ̀pọ̀lọpọ̀ wọn lólùfẹ́ Àbíkẹ́ ni wọ́n ní problem yẹn pẹ̀lú mi. Mi dẹ̀ mo ti gbé kalẹ̀ ní ọ̀tún, mo ti gbé kalẹ̀ lọ́sì, mo ti explain ara mi. Ó yé àwọn kan, kò yé àwọn kan, ṣùgbọ́n mo filẹ̀ bẹ́ẹ̀. Tí bá ní mi ò bá Àbíkẹ́ jà, díẹ̀ ló máa believe, ọ̀pọ̀lọpọ̀ ò believe torí pé mo sọ̀rọ̀ ẹ̀. Esabod ni mò ń sọ̀rọ̀ ẹ̀ ní ìsìn o. Mo ní mi bá Esabod jà, mi ì dẹ̀ bá Esabod jà lóòótọ́ o, but Esabod ò lè stop mi kí n má call òun out. Ọmọ ewé kò lè stop mi kí n má call Esabod out tó bá ṣe kò tí ò dà. Tí bá call Àbíkẹ́ out àbí mo call Dorcas out, bí amórí kò tó yẹ pé mo ò agree pẹ̀lú ni, kò ní bẹ́pẹ̀ wá, kò ní bẹ́ẹ̀bú wá, ọ̀rọ̀ ni mo máa sọ. Mo tẹ̀lé pọ́lọ́ ń fún ẹ̀yin náà lẹ́bùn pé tẹ bá àdírẹ́sì èèyàn ẹ̀ kò ń bẹ́pẹ̀ wá, kò ń bẹ́ẹ̀bú wá, àlàyé lẹ máa ń ṣe. Òun ló yẹ kí n máa ṣe báyìí sọ̀rọ̀ tí mò ń sọ, torí pé kálẹ̀ lómi mo fẹ́ àdírẹ́sì, mo mọ bí mo ṣe máa nà wọ́n lọ́rọ̀, mo mọ irú ọ̀rọ̀ tí mo máa sọ. Bọ̀ mo rí pé ọ̀rọ̀ lẹ máa ń sọ̀rọ̀ yín tẹ̀ máa ń wo etí. Mo lè wá farabalẹ̀ gbọ́rọ̀ yẹn lóru ẹni mọ́jú gbà tí mo ń listen sí show yẹn. Mo jẹ́ kọ́rọ̀ yẹn kó wọ mi létí dáadáa. Mo wá get ní pé inú ọ̀rọ̀ yín ẹ ní problem pẹ̀lú mi. Mo dẹ̀ rí pé problem tẹ ní pẹ̀lú mi yẹn is because of Àbíkẹ́. Now, àwọn point ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tẹ wá sọ, màá wá mú àwọn point wá náà, àwọn ọ̀rọ̀ tẹ sọ yẹn, màá wá dá àwọn point yẹn náà padà sọ́dọ̀ tẹ̀yìn náà. Now, mo sọ pé ẹ̀yàn tàbí kẹ́ ẹ̀ ń ṣọmọ ìyá, ẹ̀ ń ṣe bí ẹ̀ relate. Ó lè jẹ́ ọ̀nà tẹ́mi fi mọ Àbíkẹ́ lẹ́yìn náà fi mọ Àbíkẹ́, àbí kó yẹ pé ti mọra yín tẹ́lẹ̀.
Kúrò tí pẹ́ pàdé lórí íńtánẹ́ẹ̀tì, bá ṣe jọ mọ́ra wa náà lórí íńtánẹ́ẹ̀tì. Ìyẹn ẹ kọ́kọ́ dì yẹn mú. Ẹ̀kejì òun ni pé ẹ̀yin jẹ́ ọmọ ẹgbẹ́ Àbíkẹ́, èmi ò ṣọmọ ẹgbẹ́ Àbíkẹ́. So mo understand reason tẹ́ fi dìde, tẹ́ fi ń gbèjà, ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ mọ̀ wípé Àbíkẹ́ ò ràn yín o. Ìjà Àbíkẹ́ tẹ̀ ń jà, ìgbésẹ́yìn tẹ̀ ń gbèsẹ́yìn Àbíkẹ́ kò ràn yín o. Ẹ lọ dìyẹn mú, kò ràn yín o. Kò pè yín pé ẹ dìde kẹ́ lọ máa sọ̀rọ̀ lẹ́yìn mi fún mi, ẹ dìde kẹ́ máa lọ jà fún mi. Ẹ dìyẹn mú. Ẹ wá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó lẹ́ẹ̀mejì lẹ pè wọlé lórí show yẹn. Ẹni wípé mo sọ̀rọ̀ ọmọ Àbíkẹ́, mo sọ lọ́rọ̀, mo sọ ní ìsọ tó dáa. Ẹ wá lọ pọ̀ wípé ọmọ tèmi sọ̀rọ̀ ní ti dáadáa, ṣé mi fẹ́ràn ìyá ẹ̀? Ṣé mi sọ̀rọ̀ ìyá ẹ̀ ní dáadáa? Ṣé mọ̀ pé ó yàtọ̀ síra wọn? Ṣé mọ̀ pé ó yàtọ̀ síra wọn? Ìyá ọ̀tọ̀, ọmọ ọ̀tọ̀. Ìyá ló ṣe fúrákà, ọmọ ò ṣe fúrákà o. Àwọn ọmọ tí wọ́n wá ń bú lórí social media, gbogbo ọmọ tí wọ́n ń bú, ṣé mọ̀ pé àwọn òbí wọn ló ṣe fúrákà, àwọn ọmọ ò ṣe fúrákà o. Gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ yìí náà máa wá ń dárúkọ ọmọ olúkálukú, náà máa ń fi tọmọ olúkálukú sí i. Ẹ wá kàn mí ní àbùkù. Èyí tó bí mi nínú gangan ni mo fẹ́ sọ yìí. Àbùkù tẹ́ kàn mí òun ni pé ẹni mo lọ ṣèwádìí, ẹ jọ̀rọ̀ yẹn mú. Àbùkù tẹ́ kàn mí nìyẹn o. Ẹni mo lọ ṣèwádìí nípa ọmọ Àbíkẹ́, bàbá ọgbọ́n, ẹ̀rí wo lẹni tẹni lọ́wọ́ tẹ́ fi mọ̀ pé mo lọ ṣèwádìí nípa ọmọ Àbíkẹ́? Kí ni ẹ̀rí tẹ ní lọ́wọ́? Ẹ̀rí kí lẹ ní lọ́wọ́ tẹ́ fi mọ̀ pé mo lọ ń ṣèwádìí Àbíkẹ́, ọmọ Àbíkẹ́? Ẹ̀yin náà wá tún jábọ́, ẹ mọ̀ pé jábọ́ ni nǹkan tó ń pè ní blogger. Ṣe bẹ́ẹ̀ náà ti, ẹ̀yin náà ti sọ̀rọ̀ rí, ẹ ti má ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yìí. Ẹ̀yin náà ti sọ̀rọ̀, ẹ ti ṣe speaker lórí Facebook yìí rí náà. Èmi wá rò pé ó yẹ kẹ́ smart ju ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ ni. Mo fi pé kò yẹ kẹ́ fi gbogbo ẹnu yẹn sọ̀rọ̀ yẹn tán. Nígbà tẹ́ máa jábọ́, ẹni pé torí pé wọ́n lọ ń ya fọ́tò ọmọ yẹn, wọ́n lọ ń wádìí ẹ̀ kiri, ẹni torí ẹ̀ ló ṣe fi iṣẹ́ tó ń ṣe yẹn ló ṣe fi sílẹ̀. Ṣé mo pẹ́ ti sọ̀rọ̀ sọ́wọ́n ọ̀tá lọ́wọ́ ni? Ẹ sọ̀rọ̀ sọ́wọ́n ọ̀tá lọ́wọ́ ni. Torí bí ọmọ fiṣẹ́ lẹ̀ àbí kò fiṣẹ́ lẹ̀, kò sẹ́ni tó mọ̀. Èmi ò rí kan tó bàdé pé bí ọmọ ṣiṣẹ́ níbì kan, tọ́mọ bá ti jalè, wọ́n ní ó lè ló bọ ọmọ lórúkọ jẹ́. Èmi ò ríṣẹ́ tọ́mọ ṣe tí ò dá lójú tèmi o. Ṣùgbọ́n kan tẹ́ fi kàn mí lábùkù ni pé ẹni pé mi lọ ń wádìí ọmọ Àbíkẹ́, ẹ̀rí wo lẹ ní lọ́wọ́ tẹ́ fi mọ̀ pé mo lọ ń wádìí ẹ̀? Tẹ́ẹ̀mù bẹ́ẹ̀ bí tí mo jókòó sí ni wọ́n ti pè mí náà ti sọ fún mi. Mo fẹ́ kẹ́ lọ gbọ́rọ̀ yẹn, kẹ́ lọ gbé kẹ́ yẹ̀ wò. Kọ́ tẹ́ ṣe tó dùn mí nìyẹn o. Gbogbo ọ̀rọ̀ tó kù tẹ́ sọ, mo gbọ́, ó yé mi. Ṣùgbọ́n ẹ accuse me wrongly. Èmi ò ní sọ̀rọ̀ tó pọ̀ jù, torí tí bá sọ àwọn nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yẹn, ibi tẹ́ máa tún gbé gbà tẹ́ máa yí sí kò tún ní dà. So máa ṣẹ́nu kò ń bẹ̀, torí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, example mo sọ fún yẹn, ibi tí mo jókòó sí náà mo jókòó sí yìí o. Nígbà tẹ́ Sábọ̀dù pè mí tó ní wọ́n ti mú Dorcas, èmi kọ́ mo wádìí Dorcas o. Kódà kẹ́mi kan tó tún pè pé mo ń pọ̀ wọn kan náà, wọn kan náà tó tún pè mí ni wọ́n sọ pé wọ́n ti mú Dorcas, náà ń ṣàlàyé gbogbo bó ṣe ṣẹlẹ̀ náà sọ fún mi pé.
Gbogbo bí kò ṣe lọ ló ń sọ fún mi. Èyí tó ń sọ fún mi àtọ̀wọ́n tí mo ṣe wá padà láti máa béèrè látara àwọn nǹkan tí mo ti gbọ́, mo ṣe ní more information. Kan tó ń pè ní blogger nìyẹn. Bukky máa ń sọ, ó níbi tó ń wà náà máa ń gbé ẹjọ́ wá bá òun. Ẹ̀yin èèyàn tẹ́ máa ń sọ̀rọ̀ káàkiri náà ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹjọ́ time mo ní láti máa gbé fóònù, láti máa pe igbá àwo, pe gbá pe àwo, kí n máa wádìí ayé aláyé, kí n máa wádìí onídìí. Tí bá kúrò lórí live chat, mo ṣe ní family ọ̀rọ̀ tí mo èèyàn kan lọ́dún tó ń pè mí láti Nàìjíríà, lára àwọn ẹbí mi nìyẹn. Ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ ká tó máa sọ̀rọ̀. Tọ́rọ̀ bá wá yéra, tọ́rọ̀ bá yé wa, ẹ jẹ́ ká máa béèrè ọ̀rọ̀. Ẹ ń ṣe ẹni tí mo ní negative thoughts about. Gbọ̀gbà tí mo gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, mo kọ̀ wò pé ṣé ẹni tó ń pè ní bàbá ọgbọ́n rèé, òun ló wá ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tó mọ̀ tẹ́ ò mọ̀ díẹ̀, tẹ́ ò mọ̀ bó ṣe dọ́wọ́ mi, ẹ wá ní pé mo lọ ń wádìí ọmọ Àbíkẹ́. Ẹ jọ, èrè wo kí ni mo fẹ́ jèrè ń bẹ̀? Èrè wo mo fẹ́ wá kí n máa lọ wádìí ọmọ náà mọ̀ kiri? Ṣé mo lọ́mọdé tèmi ni? Ẹ wá sọ pé ẹni dárúkọ, kò sóhun tó ṣẹlẹ̀ tẹ́ bá dárúkọ mi, kò sí kan tó fẹ́ ṣe fún yín tẹ́ bá dárúkọ mi. Tẹ́ bá tó dárúkọ mi náà, kò sí kan tó fẹ́ ṣẹlẹ̀. Kẹ́ wá kú dárúkọ mi, ó ní àpọ́nlé ju pé ẹ sọ pé ẹni dárúkọ olútọ̀hún lọ. Mi ò ṣèyàn bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ address mi, address mi directly, kò sí wàhálà, kò sí wàhálà. Mi ì gbéná sára, mi ì gbéná sórí tí màá fi jọ anybody. Ṣèbọ́rọ̀ la sọ, ṣèbọ́rọ̀ lèmi náà sọ yìí, ṣèbórúkọ yín mo dá, ṣé mo bú yín? Mi ò bú yín. Mo sọ ẹ̀dùn ọkàn mi, mo sọ sí yín ni. Tó bá pẹ́ bí mo ṣe wá sọ, ó tún wá lè bọ́ sápò bínú sẹ́yìn náà, ẹ̀yin náà lè ṣàlàyé ara yín. Ìyẹn la fi ń kọ́gbọ́n lọ́wọ́ ara wa. Wà dẹ̀ tí bá ṣe máa rìn kórí má mì, kò sí bá ṣe máa ṣe ká má máa ṣe ọ̀rọ̀ sọ́ngbà míì. Kò sẹ́ni tó mọ̀ sọ́tọ̀, kò sẹ́ni tó gbọ́n tán. Ara ẹ̀kọ́ tá à ń kọ́ ní lórí social media náà ni. Ó ná àwọn ìpàtẹ́ yìí náà gbá lórí social media, ó dẹ̀ ṣe nípa tẹ̀ ṣe ń play lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ti yẹn kọ́ la wá sọ, a ní fàágùn débẹ̀. Olúkálukú ló ní kan tó ń contribute lórí fracas. Ìyẹn lọ̀rọ̀ tèmi sọ pa pé Esabod ó burú, ó burú. Tó bá dẹ̀ ń ṣe kàn gbà mí, ọ̀pọ̀lọpọ̀ kan Esabod máa ń ṣe, a máa ṣe ń gbangba àbí ká máa ṣe tẹ̀ ń korodo. Pàtó wá ní pé lè wá bọ́ sí korodo, òun mo ṣe pé Esabod pété pé Esabod ó ní àwọn nǹkan tó ṣe ní korodo, bọ́ síta kó wá máa ṣe níta. Ìyẹn lèmi call out, torí nǹkan tí mo call Àbíkẹ́ out fún nípa Àbíkẹ́ ṣọ̀wọ̀n kan báyìí ní korodo, èèyàn báyìí ni tẹ bá fojú ojú èèyàn báyìí wà Àbíkẹ́, irọ́ kò rí bẹ́ẹ̀, èèyàn báyìí ní Àbíkẹ́ ní korodo. Esabod ti wá wú orúwà bẹ́ẹ̀, òun lèmi ṣe ń pè Esabod síta pé Esabod bọ́ síta o, má sá pamọ́ o. Esabod má sá pamọ́, bọ́ síta. Ó ṣe máa sá pamọ́, true sayer ní ẹ̀ náà. Awíkòkò lójú ọlọ́rọ̀, kí ló tẹ wá ń pẹ̀pẹ̀? Kí ló tẹ ń pẹ̀pẹ̀? Bọ́ síta, ẹ wá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè. Báwo nínú báwo bí ó ní bínú bá ṣe rí lòbì ṣe máa ń yọ̀, lòbì ṣe máa ń yàn. Ẹ wá làmí lọ́ọ̀yà bí báwọn yẹn sọ Yorùbá yẹn. Ẹ má pẹpẹ o, èmi ò fẹ́ o, èmi àbòsí lèmi ò fẹ́ o. Mi ò fẹ́ àbòsí, mi ò fẹ́ àbòsí. Pàdé mi wàá wà òkè, wàá wà òkè. Pàdé mi ṣó wà, báwo ni? Mo rí tó pè mí lẹ́ẹ̀kan ń bọ̀ sí dàbí iṣẹ́ kan tó wọlé fún mi báyìí.